Ìmọ̀ ayọ̀, ìmọ̀ ayọ̀, kémi náà ayọ̀, Ọlọ́run mọ̀ ṣe é o. Ibi ó bá mi ni mo ti ní ń kí ọ mọ́ mi àgbàkàn tó níláárí àsókẹ́ bẹ́lẹ̀ ní àbóròde. Ó yẹ báwọn débẹ̀ òye lágbo Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, ìlú Oòduà, ìlú Ọ̀ní Ọ̀jájá, Ilé Ifẹ̀, ìlú àwọn akọni níṣe, ìlú mọ́mi Florence Agboola Olúwakẹ́mi. Ẹ kú ọjọ́ òbí òní, ìyá mi àgbàkàn tó níláárí, obìnrin wàyàgbàrà bí ẹni wáwẹ̀kùn ńlẹ̀. Àsùnkẹ́ ń bẹ́lẹ̀ ní àbóròde, bó o bá ro kókó dé, bó o bá ràjò kó tàjòbọ̀, bó o bá ń gbọ́ mi jẹ́ mi ní òó tèmi. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ, kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó, kẹ́ ẹ dàgbà bí ara òwúrọ̀. Ìyá Samuel, ìyá Ọláyẹmí, ìyá Bọ́sẹ̀dé, amúnidára tó mọ sí ọpọlọ, kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó, kẹ́ ẹ dàgbà bí ara òwúrọ̀. Orígun mẹ́rin làgbáyé ní, afẹ́fẹ́ tó ń fẹ́ lọ mẹ́rin kó fẹ́re wá fún ọ. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, onídẹ̀rẹ́ tí ń gbére pàdé oníwò, kó gbére pàdé ẹ̀yìn. Ẹ̀ní fojú sunkún ọmọlẹ̀ yìí lágbára Olúwa, ẹ̀yin òní lùgbàdì àìsàn. Ọlọ́jọ́ ìbí síra ńlẹ̀ wọlé mi ń ké sí gọ́ńtọ̀ tí ọlọ́obìnrin wà wówó gègèlètè tí wọlé ìgbídègbí gbá ohun tí wọlé ahun dáhùn. Àsùnkẹ́dára lóbìnrin àrà ọ̀tọ̀ ló jẹ́, alábàjọ tí bàbá Yẹmí ò lè lọ. Ilé ọlọ́jọ́ ìbí, obìnrin wàyàgbàrà bí ẹni wàwẹ̀ kùnlẹ̀. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ọkọ ìyàwó sẹ̀ lọ dì í. Ọláyẹmí Agbọ́lá ló pọ̀ sí mi létè lónìí sọ́dọ̀rin. Ó ní kó o gbó bí olúgbógbó ti gbó, kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́, kó o dàgbà bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n dàgbà títí lọ́jọ́ ọjọ́ sí, tí wọ́n fọmọ owó sóde ọrùn, ọmọ wúwá gẹ́gẹ́gẹ́ ó dọ́kínní. Ó ní kó o dàgbà bí òpìtàn lẹ́ẹ̀fẹ̀. Mọ̀mọ́ ní ìjọ àkáǹtì ó jàre, mọ́ káyọ̀ gáràjì ó jàre. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you mama, happy birthday.